Ẹ kú dédé àsìkò yìí o. Orúkọ tèmi ni Ọmọọba Àjíkẹ́ Àtàndá Bọ́sẹ̀dé. Mo jẹ́ òṣèré orí ìtàgé. Mo fẹ́ sọ díẹ̀ nínú nípa ọ̀rọ̀ bàbá wa Dèjì Adérẹ̀mí Ọlọ́fà Iná tí wọ́n di olóògbé. Bàbá jẹ́ èèyàn gidi. Bàbá jẹ́ ẹni tó ní òótọ́. Àwọn ìwà tèmi tiẹ̀ mú lọ́dọ̀ bàbá ó pọ̀ díẹ̀, torí pé tí èèyàn bá ṣe bàbá, ẹsẹ̀kẹsẹ̀ bàbá ti máa sọ pé lágbájá wá, ó ṣẹ̀ mí. Tẹ bá dẹ̀ lọ rojọ́ kan fún bàbá lẹ́yìn pé à ẹ wá o, ìyá lágbájá sọ báyìí báyìí, bàbá ní wá, ṣé o lè sọ lójú wọn? Tó bá ti di pé bàbá bá ti ń béèrè bẹ́ẹ̀ yẹn, bàbá fẹ́ fojú ajé kan onísọ̀ nìyẹn. So bàbá jẹ́ nìkan tó dáa gan. A dẹ̀ kọ́ ẹ̀kọ́ iṣẹ́ yìí lọ́wọ́ wọn. Àwọn ni wọ́n ń gbé àṣà wa lárugẹ, tí àwa náà wá rí i pé ó yẹ káwa náà gbé àṣà yìí ká gbé lárugẹ. Tẹ bá máa wò dáadáa, tẹ bá máa wo àwọn fíìmù lóríṣiríṣiríṣiríṣiríṣi, ẹ máa rí i pé culture bàbá ń treat àṣà ni ẹ, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò fẹ́ gbé àṣà rẹ̀ lárugẹ mọ́. Ẹ ò bàbá dẹ̀ kọ́ wa nìyẹn. Kì í ṣe ẹni tó bá kọ́yàn ní tíátà nìkan ló jẹ́ ọ̀gá èèyàn. Gbogbo ẹni tẹ́ bá ti kọ́ ẹ̀kọ́ lára ẹ̀, ẹ ti gbà pé ọ̀gá yín ni. So ọ̀gá mi ni bàbá Ọlọ́fà náà o. Ọ̀gá mi ni, mo dẹ̀ kọ́ ẹ̀kọ́ lára wọn gan. Kí Olúwa kó bá mi dẹlẹ̀ fún wọn. Bàbá sick díẹ̀, wọ́n sick láti bíi 3 months sẹ́yìn báyìí, tá a dẹ̀ rò pé a sáré sáré a ṣe, ṣùgbọ́n Ọlọ́run ní àsìkò ti tó. Èmi máa ń gbà pé èèyàn kankan ò lè pààyàn kankan. Tí àsìkò kálukú bá tó, kálukú dàbẹ́ tó wọ mọ́tò ni. Ẹni tó wọ mọ́tò láti Owódé tó ń lọ sí Àbèrè, tó bá dé Àbèrè, ó máa bọ́lẹ̀. Tí ẹni tó bá tún fẹ́ bọ́lẹ̀ lókè fíà, á tún máa bọ́lẹ̀ lókè. So kálukú máa bọ́lẹ̀ ní oríta kálukú ni. So bàbá ti bọ́lẹ̀ báyìí. Nǹkan tó dẹ̀ fi sílẹ̀, èmi gbà pé lágbára Ọlọ́run kò ní parẹ́. Ní tí èmi ti ẹ̀kọ́ lọ́wọ́ wọn nínú àṣà àti ẹwà èdè Yorùbá, so mo kẹ́kọ̀ọ́ gan lára wọn. Kí Olúwa kó bá tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ẹ ṣé gan, ẹ̀yin iléeṣẹ́ Gboah TV tó wá síbí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ tẹlifíṣàn ló ti wá síbí báyìí. BCOS ti wá, àwọn aláwùyé, àwọn aláròyé wọ́n ti wá. Oríṣiríṣi tẹlifíṣàn ló kún bí báyìí. Téèyàn bá dé bí báyìí lẹ́nìí náà, tó wò pé ẹni tó kú ní àná, tó kú nírọ̀lẹ́ àná, lèrò wá pọ̀ báyìí, kí kálukú lọ tẹpá mọ́ ìwà tó bá wù dáadáa, kí kálukú ó ṣe dáadáa ni ò torí èní kọ́, torí ọ̀la ni. Ẹ jẹ́ ká ṣe rere. Ẹ jẹ́ ká ṣe rere o. Ikú àlùmútù, ikú ó mẹ́nire lọ. Bàbá lọ ó lọ, wọ́n lọ sọ́dọ̀ àlà. Ìbámọ̀ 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 jọjọ́ yẹn, ìbámọ̀ áńgẹ́lì tó gbé lọ, ìbá yarí fún, ìbá lọ má gbórọ̀pọ̀ ojú tó wo. Torí gbogbo ìrọ̀lẹ́ àná náà tún ń béèrè pé kán sáré dá 500,000. Bàbá wa ṣọwọ́ báyìí pé rárá, pé kán má ṣòpò dá, kán má pé kán mú 500,000 wá lọ́sítà. Bàbá wa ní kọjá káwọn máa lọ sílé. Bàbá ti rí ikú pé káwọn ọmọ òun tún máa lọ kó 500,000 kalẹ̀ tó wọ́n ti kówó, àwọn ọmọ ti kówó dání. Àǹdẹ́ ó dẹ̀ tún dáa ká bímọ, ká tọ́ ọmọ gan. Bàbá tó àwọn ọmọ wọn, àwọn ọmọ dẹ̀ tọ́jú bàbá wọn. Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì á fẹ́ kú tó jẹ́ àwọn òṣèré wa yìí náà, wọ́n á sì máa lọ tọrọ owó fún wọn ni. Gbogbo àti bàbá sì, kò sẹ́ni tó tọrọ ₦1 fún bàbá o, kò sẹ́ni tó tọrọ owó fún wọn o. Bàbá dẹ̀ ṣojú wọn ṣẹ̀yìn ní ìdí iṣẹ́ eré orí ìtàgé. Wọ́n kọ́lé síbàdàn. Ìgbà tí wọ́n wá joyè lẹ́dẹ̀ tán, rí pé àwọn joyè tán ní Àjíkẹ́, mo ní sà, wọ́n máa títún joyè lu bàbá mi. Mo ní bẹ́ẹ̀ ni sà. Wọ́n kọ́lé sẹ́lẹ̀, mo ní a máa kọ́ adẹ̀kọ́lé yẹn, ilé yẹn làwa sìn wọ́n sí. Ẹ jẹ́ ká dúpẹ́, ká máa ṣe dáadáa ni o. Ará àgbà ń dà, ìbáṣepá ikú láyé o. Ará àgbà ń dà, adáṣọ má lo ara rẹ̀ ní yọ lẹ́nu. Àgbà tó ní ṣúlẹ́bẹ̀ tí ń jẹ́ kókóró ẹ mọ́ bá wí, ẹrú ayé ní í ṣe. Ìjọ tá a bá rí kéré ká jẹ kéré, ìjọ tá a bá rí kéré ká jẹ kéré, ìjọ tá a bá rí oúnjẹ mọ́ ká dakùn délẹ̀, ká máa ṣe bí ọlọ́ba. Àgbò oníṣubú yẹ̀kẹ́tẹ́ kó da tikùn sílẹ̀, ohun tá a bá jẹ sínú ní tẹni. Ará àgbà ń dà á, ọlọ́fà àná ó di gbére o, ó dárí náà.